Aláròye máa wí o.
Ó ṣẹlẹ̀, ilé-ẹjọ́ ju alága kanṣu àtàwọn márùn-ún mi-ín sẹ́wọ̀n lọ́sùn. Alága ìjọba ìbílẹ̀ àgbègbè ìwọ̀-oòrùn Ìwọ nígbà kan rí, Tajudeen Babàtúndé, àtàwọn márùn-ún mi-ín ni wọ́n ti rẹ́wọ̀n ọdún 4 he báyìí lórí ẹ̀sùn pé wọ́n gbìmọ̀-pọ̀ láti ba oko, ìyẹn farm, tí owó rẹ̀ tó mílíọ̀nù 10 jẹ́. Lára àwọn tí wọ́n fojú balẹ̀-ẹjọ́ pẹ̀lú alága kanṣu yìí ni bàbá àgbàlagbà kan, Ọ̀gbẹ́ni Kásùmù Aróhunfẹ́sù, ẹni tí adájọ́ fún láǹfààní láti san fáìní 80,000 náírà ní tiẹ̀. Àwọn yòókù tàdájọ́ jù sẹ́wọ̀n ní Sunday Àjọkò, Kòónú Débóyè, Adéoyè Alábí àti Jonas John. Àwọn olùjẹ́jọ́ yìí la gbọ́ pé wọ́n gbìmọ̀-pọ̀ pẹ̀lú àwọn kan tí wọ́n ti sá lọ báyìí láti ba oko kan tó wà lágbègbè Ayígbìrì Òrùpẹ̀kẹ̀rẹ̀ jẹ́ lọ́jọ́ 16 oṣù kejì ọdún 2019. Lára ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni pé wọ́n ba ọ̀pẹ 400 àtàwọn igi eléso mìíràn jẹ́, wọ́n sì dáná sun wọ́n. Agbẹjọ́rò Michael Idris ló ṣojú iléeṣẹ́ tó ń rí sí ètò ìdájọ́ lọ́sùn. Amòfin Délé Abbas sì ṣojú ìdílé tó pẹjọ́, ìyẹn ilé Òòṣà Ọláníyì láti ìlú Ìwó. Amòfin Láìdé Yẹ̀kínní tó dúró fún àwọn olùjẹ́jọ́ rẹ̀ rọ ilé-ẹjọ́ láti ṣíjú àánú wo àwọn oníbàárà rẹ̀ nípa fífi ààyè fáìní sílẹ̀ fún wọn. Nínú ìdájọ́ rẹ̀, Májísíréètì Abímbọ́lá Fámúyídé ṣàlàyé pé gbogbo ẹ̀rí tó wà níwájú ilé-ẹjọ́ ló ti fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn olùjẹ́jọ́ jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Nítorí náà, adájọ́ ju ẹnìkọ̀ọ̀kan wọn sí ẹ̀wọ̀n ọdún mẹ́rin mẹ́rin lórí ẹ̀sùn kìíní àti ìkẹrin, ó sì jù wọ́n sẹ́wọ̀n ọdún méjì méjì lórí ẹ̀sùn kejì àti ìkẹta. Ní ti bàbá Aróhunfẹ́sù, ẹni ọdún 82 tó jẹ́ pé ṣe ni wọ́n gbé e wá sílé-ẹjọ́ nítorí kò lè dárìn mọ́, adájọ́ fún un láǹfààní fáìní 20,000 fún ẹ̀sùn kọ̀ọ̀kan, èyí tó túmọ̀ sí pé yóò san 180,000 náírà fún ẹ̀sùn mẹ́rẹ̀ẹ̀rin. Lẹ́yìn náà ló ní kí àwọn olùjẹ́jọ́ gbé ẹjọ́ lọ sí kóòtù tó bá ní agbára, ìyẹn jurisdiction, láti bá wọn béèrè fún owó ìtanràn. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.